Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ̀yin tèmi. Ó ti tún ṣẹlẹ̀ báyìí o, gòbé ti tún ṣẹlẹ̀ báyìí o. Saheed Ire ti bínú tán o sórí àwọn alàgbà tí wọ́n jíṣẹ́ fún Sunday Igboho pé kó lọ gbàgbé Yorùbá Nation, kó lọ wábì kan jókòó sí, pé kò ń ṣàsìkò Yorùbá Nation lélẹ́yìí, pé Yorùbá Nation ò lè ṣe nǹkan kan. Ó ní ẹnu yín ṣe mí o. Ó ní odidi general àwọn Boko Haram tán mú tán ṣe yamayama lójú yín. Bẹ́ẹ̀ dẹ̀ làwọn pásítọ̀ kan jáde, there is name above every other name, if you call this name. Israel gan tó lórúkọ igan, àwọn gan lọ gbá mọ́tàǹkì ni o. Saheed Ire ti bínú tán báyìí o. Ó tú pẹ́rẹ́pẹ́rẹ́ ọ̀rọ̀ pé ká ní pé máyì gan ti dira ni. Ó ní wọ́n ní tú sí lára bọ́n yẹn tú sí lára yẹn. Ẹjọ́ ẹja gbọ́ bí Saheed ṣe tú gbogbo àṣírí gbogbo tó ń ṣẹlẹ̀ láàrin ìlú Nàìjíríà.
Now, you said there is one name can save people life. But when you mention the name, the enemy's game is over. That's what you are telling people to collect your own benefit. Own thereby. The same people, they are in the church, they kill them, and the name of the person is not useful. And you still continue believing in the person. Can't you think that maybe you are a fool? Ẹ jẹ́ ká padà sílé, gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ káàárọ̀ òjíire, gbogbo ẹ̀yin ọmọ aládé. Mi sọ pé kẹ́ ẹ má lọ ṣọ́ọ̀ṣì o, mi ní kẹ́ ẹ má lọ mọ́ṣáláṣí o, ìyẹn kọ́ ni mò ń sọ. Ọ̀bọ̀ kó wá yàn dẹ̀ débi pé ara ẹ wá wà ní pure water, kò tiẹ̀ wá ṣáájò kankan. Ah, Boko Haram ó sì dé, wọ́n á sì kó bọ́ndé gbàgbàgbàgbàgbà. Ẹ wo bọ́n ṣe fọ́ odó fọ́ ọmọkùnrin kan lórí, wọ́n dẹ̀ pa á. Sójà tó yìnbọn fún lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, nǹkan tí ò jẹ́ kí n sọ̀rọ̀ lé lórí ni pé kò sí nǹkan tó kàn mí, torí pé nínú àwọn sójà tó lọlé olóyè Adéyẹmọ, Yorùbá ń bẹ nínú wọn. Ó máa sọ fún yín pé òun follow order ni. Tí order yẹn bá ti fẹ́ rán gbogbo yín lọ́rùn, orí yín á pé pẹ̀lú uniform fò tẹ́ ń wọ̀ yẹn. Ẹ tètè sílẹ̀ akáyè yín yẹn padà wálé. My father served Nigeria with all his strength. He's a military man. He gained nothing, he gained nothing. Tó bá tiẹ̀ wá gain something gan, gbogbo nǹkan tó bá gain láyé ẹ̀ ò lè jowó lọ àtorúkọ àtipò. Ẹ̀yìn kan ṣó lè gain ẹ̀yìn, ṣó lè gain future? Ẹ̀yin tẹ́ ń follow order, ṣe gain future báyìí? I'm just asking you people, ṣe gain future? Ọmọ aládé, ọmọ káàárọ̀ òjíire wà nú àwọn tó lọ pátù pẹ̀lú olóyè Sunday Adéyẹmọ. Religion, ẹ̀yin religion leaders, ẹ wá sùn, ẹ darí síbi kan. Ẹ Olúwa sọ pé kí sọ fún Sunday Igboho kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Orí ẹ burú, orí ẹ dàrú, ọmọ àlè ní, olórí burúkú ni ẹ. Olúwa ò bẹ̀ ń ṣẹ́, ayé ẹ ti bàjẹ́ àtàyé àwọn ọmọ ẹ. Olórí burúkú ni ẹ. Olúwa sọ pé kó sọ fún Sunday Igboho kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Olúwa sọ pé kó sọ fún Sunday Igboho kó jáwọ́ nínú freedom. Ayé àwọn ọmọ ẹ ti bàjẹ́, olórí burúkú ni ẹ. Ayé ẹ ti bàjẹ́ tọmọtọmọ. Olórí burúkú ni gbogbo yín pátápátá tẹ̀ ń jáde, tẹ̀ ń sọ ọ̀rọ̀ yẹn. Iṣẹ́ ìdíkẹ́ bọ́ wèrè sílẹ̀, kẹ́ jẹ́ ká tẹ̀lé mánu yìí. Ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ ni ẹ̀. Ẹni tó bá lọ́pọlọ, tó bá ẹ tó wẹjú lẹ̀rú ń bà ẹ, tí kìíní bá wà lọ́wọ́ ẹ̀ confirm, kò nídìí ariwo. Irú wa kò sọ̀rọ̀ gbẹ́rẹ́ àdẹ̀jánu. Olóyè ní ẹja pín country yìí, ẹ bẹ̀ sí ń ba jiyàn, wọ́n bẹ̀ sí ń parọ́ mọ́ olóyè. Ẹ $30 million kan náà fi bribe wọn, kìíní kan $20 million kan náà fi bribe wọn. Gbogbo yín náà dẹ̀ ń gbà á gbọ́. Ẹ tún gbẹ́ nìkan wá tó tún jẹ́ bí enemy fún olóyè kó wá disturb Yorùbá Nation struggle. How market báyìí? Èwo náà ti pa nínú family olóyè Adéyẹmọ báyìí? Èwo náà ti ẹ̀ ti pa nínú àwọn ọmọ ẹ̀ tó ń kó kiri, tó fi kọrú èmi nínú àwọn ọmọ ẹ̀ olóyè náà ni mo jẹ́? Tẹ́ ẹ bá mọ̀, kẹ́ lọ mọ̀. 100% mo tẹ̀lé bàbá mi ni mi dẹ̀ wo ti last breath ni, torí àgbà tó bá lómi nínú tí ò bá kí n pariwo, mo like ẹ̀. Ẹni tó bá ní confirm lọ́wọ́, mo like ẹ̀. Ẹni yóò bá yín pariwo, kò sọ pé vision báyìí lòun rí, kò ná Ọlọ́run rán òun iṣẹ́. Now everybody will know the value of Adéyẹmọ now. Gbogbo ẹ̀yin oní vision ìsọnù, ẹ̀yin náà ní kú ń pa lọ́wọ́lọ́wọ́ báyìí. Tó bá bí ẹ̀dá pẹ̀lú vision yẹn bọ́ síta níwájú Boko Haram, bí àbọ̀ kò ní dárí ẹ̀ dànù. Ó lè ní ìkà ní. You are using your spiritual prophet, you are using your natural scam prophet to damage people life. You people damage a lot of relationship. You people damage a lot of people life. You people kill husband because of wife. You people kill wife because of husband. Ẹ ti destroy ayé aláyé. Ẹ wá destroy ayé aláyé yẹn tó di pé ó wá affect odidi country báyìí. Why, why, why doing that? Ẹni tí Ọlọ́run bá rán ikú sí tí kú dẹ̀ rí pa, ìwà èrè ìwà ẹwọ́ ẹ̀ṣẹ̀ ẹ̀ ló jẹ. Ẹ ti bà ayé aláyé jẹ́. Now we are saying Boko Haram are killing Christians, àbí?
Mo rí picture kan náà tán send tán náà máa shoot mi mosque tán fire mosque yẹn gan. Ó dà pé wọ́n send yẹn náà sí mi, but ìyẹn kò kàn mí. Àwọn Muslim lóòótọ́, àwọn sheikh, tẹ bá rí picture bọ̀bọ̀ Ìwó yìí tó náà, mufti Ìwó yìí, bọ̀bọ̀ yìí ti ń gain power nílẹ̀ Yorùbá díẹ̀díẹ̀ láti achieve nǹkan tó fẹ́ achieve pẹ̀lú power of Telu Ìwó and power of Gumi. Gbogbo àwọn terrorist yẹn pátápátá náà ṣe mí lọ náwọn ṣe kinní kan scholarship ní Ìbàdàn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Àánú yín ṣe mí. Ìbàdàn dẹ̀ wà láyọ̀ àtàlàáfíà. Àwọn tó dẹ̀ ń dabẹ̀rú, gbogbo ẹ̀yin ọmọ àdúgbò, gbogbo ẹ̀yin tẹ́ wà ní society ibi tó ti wá ṣe Muslim yẹn, tó ti wá ṣe meeting yẹn, dẹ̀ lajú kalẹ̀, ẹ̀ dẹ̀ ń wòran. Ah, Ọlọ́run ti fi àṣeyọrí yín sí yín lọ́wọ́, ó wá kù yín bẹ́ẹ̀ ṣe máa handle ẹ̀. Àwọn people yìí rìn, wọ́n free, wọ́n wá sádùúgbò yín, ẹ̀ ń rí wọn, ẹ̀ ń ṣe bí ẹni tí ò lọ́pṣọ̀n ni. Mi ní fi gbogbo ẹnu sọ̀rọ̀ yìí, àmọ́ olóye ló lè yé. Olódùmarè sọ pé ọmọ tó bá ṣípá là ń gbé. Ẹ̀yin ará àdúgbò, ẹ̀yin aráàlú, tẹ́ bá fẹ́ end Boko Haram, àti baálẹ̀ yín, àtọba yín, àtàwọn olórí orílẹ̀-èdè yín, ọwọ́ wọn làwọn Boko Haram yìí wà, torí pé wọn ò ní sunkún síta ọ̀tí ìgbà tó bá jí wọn gbé, torí wọn máa fẹ́ kẹ́ bá wọn ké pé ẹ wọ́n gbọ́ ọba, ṣó yẹ kán gbé ọba? Nǹkan tó ń fẹ́ nìyẹn. Ẹ lọ jáwọ́ nínú vision látẹ̀ní lọ. Tí n bá rí ẹ lórí social media tó bá fẹ́ tajà tajà, tó bá fẹ́ ṣàdúrà fún yàn, fẹ́ máa ṣàdúrà fún bọ́, máa clear ẹ̀pọ́ lọ́nkọ́ ló rán ẹ. Nǹkan tó mú as business nìyẹn. Ọjọ́ kọjọ́ tẹ́ ẹ bá tún jáde, tẹ́ ẹ bá tún sọ pé ẹ rí vision kan kíní kan lórí olóyè Sunday Igboho, máa gbé ìyá ẹ àti bàbá ẹ ṣépè, máa gbé gbogbo ìgbésí ayé ẹ ṣépè, máa tún invite ẹ tó bá ní interest pé ṣó lè ṣá lè ríra one on one. But tá a bá ti ríra, ẹni máa kú pàdé ẹni máa pa ni, because ẹ ní ayé lára, ẹ ní ayé lára, ẹ ń fi irọ́, èké, ète, ẹ ń fi ní ayé lára. Mo mọ nǹkan tí mo rí, mi fẹ́ sọ̀rọ̀ tán. Ẹ ní ayé lára, ẹ̀yin náà ni. Tọ́lọ́run bá wá gbé nira dìde fún yín, ẹ tètè tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ ni, ẹ má pariwo síta. Ẹ lọ tọrọ àforíjì ẹ̀ṣẹ̀. Àgàgà ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ aládé tẹ́ fi àwọn bàbá yín sílẹ̀, tẹ́ tẹ̀lé bàbá oníbàbá lọ. Ọlọ́run wá fi ṣẹ̀sáǹpù fún yín. Nǹkan kan ṣẹlẹ̀ ní Israẹli lẹ́nu ọjọ́ mẹ́ta yìí bọ̀, mo rí pé ojú ẹ̀yin ọmọ aládé ò là, ojú yín ti dúdú, ọpọlọ yẹn dúdú. Níbi tó ti mú Báíbù wá fún yín, nǹkan kan ṣẹlẹ̀ ńbẹ̀. Àwọn yẹn wá bẹ̀ sí ń ké, wọ́n bẹ̀ sí ń tọrọ forgiveness pé kánjọ kan ṣàánú àwọn òjà ogun mọ́. You still carry the book here, believe that the book is working. Ẹ ti yá wèrè o. Ah, hey, African, tẹ́ bá ń ṣe religion, nonsense lẹ́ ń ṣe, nonsense ni Ọlọ́run, nonsense.